Ìbà Ọlọ́run ọba mi Èdùmàrè. Wọ́n ṣàlàyé àwọn àbàǹbàjírí ìṣẹ̀lẹ̀ kan tó ń ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta. Gbogbo ọba ládéládé nílùú Abẹ́òkúta, kádé ọpẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹ́sìn ọba ó jẹ́ kó pẹ́ pẹ́ pẹ́, kábíyèsí o. Àkíyèsí àwọn èèyàn ò lọ bí mo fẹ́ dájú wọn kọ yìí. Omi kan mo fẹ́ ṣàlàyé ẹ̀ ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ ibìkan lu Abẹ́òkúta. Tá a bá ń bọ̀ láti Èkó, tá a gba Láfẹ̀nwá wọlé, àbí tá a bá ń bọ̀ láti Ṣàpọ́n, agunbíríìjì Ìtòkú fẹnu sọlẹ̀ ságọ́ ọba níyànà Ògbórè, láti bẹ̀bí ẹni lọ ẹnu gádà nítòsí ọ́fíìsì Alhaji Ṣẹ̀fíù Àlàó, gẹ̀rẹ́gẹ̀rẹ́ ẹbẹ̀ ń lomi tí mo fẹ́ ṣàlàyé yìí wà. Kàyéfì ibẹ̀ ni pé àtọmọdé àtàgbà, arúgbó àtomidan ni wọ́n ń pọn omi yìí lò, ṣùgbọ́n ṣádágún lomi yìí tó ń sun ni kò yé wọn. Ọ̀pọ̀ ò mọbi tómi yìí ti wá. Kódà ẹlòmíà bu omi yìí mu bílé bá dá. Aláwọn ẹlòmíà tún máa fọ aṣọ tí wọ́n ń wọ̀ sára nídìí omi yìí. Ǹjẹ́ ń bo lomi ti wá? Ṣé kànga lomi yìí ni àbádágún odò tí ń ṣàn yẹ́rí yẹ́rí? Ẹ wá ẹ̀yà là kó wá wa, ẹ wá nǹkan fìdílé, ẹ wá gbọ́dìí ọ̀rọ̀ lẹ́nu Déyínká Àyìndé, ọmọ ìyá elépo lọ́jà gbangba. Ǹjẹ́ wọ́n tiẹ̀ ti rí ilé alájà méjì tí wọ́n ń pọnmi kànga lájà kejì ẹ̀ rí? Ilé yìí gan-an nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta. Lágọ̀ọ́ Ọ̀bà, wọ́n ń pe léyìí nílé bàbá Owódé, ládojúkọ ilé bàbá Oníkóńdó níyànà Òkè Ọ̀ṣọ́bà. Ilé bàbá Owódé yìí jẹ́lé alájà méjì. Ó ní ṣọ́ọ̀bù ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ ìsàlẹ̀ pátápátá. Ìgbà wọ́n ń kọ́lé yìí, wọ́n fẹ́ gbẹ́ ṣáláńgá tí wọ́n máa ṣe gáàsì. Ṣáláńgá yìí ni wọ́n ní wọ́n kọ́ ilẹ̀ kùà kùà, wọn ò tí ì kọ́ jì ní wọ́n bá kan ibùdó alàgbàlúgbù omi. Ìgbò tí wàá rí bẹ́ẹ̀ ni wọ́n bá kọ̀ǹfàtì ṣáláńgá sí kànga. Ó di ohun táwọn ará àdúgbò ń pọn nílé bàbá Owódé. Kànga yìí gan lọ́wọ́ á bá ilé àjà àkọ́kọ́ lọ́ba àdọ́gba ló fi di ohun tí kànga wà nínú ilé. Orí ilé tí ń bẹ lérí kànga yìí ni a gbé àjà kejì sí. Ẹ̀ rárá Ọlọ́run nílùú Abẹ́òkúta o. Bó o ló ti wá di ohun tí wọ́n ń pọn ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ títì tí wọ́n pọn lókè mọ́. Ẹ gbọ́, ọdún ń gorí ọdún, ń gbòó dọdún kan níjọba kan bá dé tí wọ́n ń pè níjọba Ámósùn. Bẹ́ẹ̀ mọ̀ pé Yorùbá pé ẹni tí ó tún lù ṣe yóò bàlú jẹ́. Ńgbà Ámósùn dórí àlééfà, bàbá fẹ́ ṣèlú kẹrẹmẹjẹ, wọ́n fẹ́ fẹ́ títì kílùú ó dùn ún rí. Ńgbà àwọn èèbó tí ó ṣe títì dé, wọ́n wọn ibi tí wọ́n fẹ́ lò, ó ṣe déédéé lé bàbá tí wọ́n ń pè ní bàbá Owódé. Àwọn èèbó ń bá títì bọ̀, wọ́n ń ṣiṣẹ́ bọ̀, ńgbà ó délé bàbá Owódé, á gbé katapílà ìkà ìkà, wọ́n mà wọlé bàbá Owódé oníkànga nù pẹ̀tẹ́ẹ̀sì. Nígbà tí wọ́n wọlé yìí, wọ́n ń fa yẹ̀pẹ̀ wálẹ̀, wọ́n ń fà á wálẹ̀, ní wọ́n bá ti gọ̀ǹgọ̀ ẹnu katapílà bọ́nú kànga àwọn ará àdúgbò. Àfijùgbọ́n ìgbàgbọ́n ńlọmí bẹ̀rẹ̀ sí í ya sí títì. Nǹkan má fọ̀rọ̀ gùn, nígbà àwọn èèbó yìí rí i pé omi yìí ò ní jẹ́ káwọn oríṣẹ́ yìí ṣe láṣeyọrí, ní wọ́n bá lọ já sìmẹ́ǹtì pìtìmù síbẹ̀. Ìyá bẹ̀rẹ̀ sí páàsì páìpù látòkè ń bọ̀ lọ́wọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ títì. Ńgbà wọ́n ṣe gbogbo páìpù tán, kí omi yẹn má máa dìstọ́ọ̀bù títì débi tí ó máa wú, ìwọ́n ṣe gọ́tà síbẹ̀. Lẹ́yìn gbogbo akitiyan àwọn èèbó yìí lórí kí títì yìí ó lè gbà ṣíṣe, kò sí létí ń jẹ́lẹ̀ bàbá Owódé ń bẹ̀ mọ́. Wọ́n wá wò ó pé ibẹ̀ náà Sàní wà bọ̀rọ̀ gidi. Gbogbo ẹni ọba jọmọ Abẹ́òkúta tó sì mọ́lé dáadáa, ẹ rí i pé bẹ́ẹ̀ bá ti ń bọ̀ láti Láfẹnwá, àbẹ́ ń bọ̀ láti Ṣàpọ́n lọ ọ̀nà Láfẹnwá, bíríìkì ni wọ́n tò síbẹ̀ láti gẹ̀rẹ́gẹ̀rẹ́ ẹlẹ̀ lọ dókè. Gbogbo ibi tí wọ́n tò bíríìkì síhun nílé bàbá Owódé wà tẹ́lẹ̀. Ṣé ẹ gbàgbé gbogbo páìpù táwọn èèbó yìí tò níjọ́ kínní àná?
Ibẹ̀ lọ̀ṣọ̀rọ̀ omi ilé bàbá Owódé ń bá wá sí títì lónìí táwọn èèyàn ń pọn lágọ̀ọ́ ọba. Ṣẹ̀wárí tán bàbá oníkóńdó, episode míì nìyẹn lọ́tọ̀. Ẹ ṣáà ti máa tẹ̀lé wa ní YouTube @AdéyínkáAyìndé Comedy. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣonígbọ̀wọ́ ètò, àbẹ́yìn náà nítàn ìdílé tẹ́ ẹ fẹ́ ká polongo káyé ó gbọ́ kí wọ́n rí i pé àkàyéfì lélẹ́yìí, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lójú àwòrán yìí. Èyí tó ń bọ̀ máa lágbára.